Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Please calm down, calm down, please.
For the benefit of those that want to learn. Those that feel, those that won't go the route, those that won't go the route of Bolly B, people
Don't give her relevance, please. Don't give her relevance.
Please calm down,
that are
Don't
please calm down.
deranged. I beg you, make I talk.
even talk to her. She don't want it.
You see, those that are deranged, those that are deranged, like
Abirùn Abuké ni now Abuké Oshin lórúkọ ẹ̀. She don't want it. Just be calling her Abuké Oshin. She will keep quiet.
those that are deranged, like the likes of Bolly B, and the camps they are coming from too, they don't learn there.
Anybody
They don't learn in the camps they are coming from. Do you understand? On this platform, we learn, we try to,
What the fuck? I'm spending money.
No, ẹ̀yin ò lọ́pọlọ mi tẹ́tí wá yẹn, ẹ máa ń kàn búyàn, ẹ kàn máa ń ṣe àgọ̀ yín, ẹ máa ń ṣe àgọ̀ yín láàrin ara yín.
Spending You are spending fraud money.
Ó yẹ ẹ máa ń ṣe àgọ̀ láàrin ara yín ní kò sọ́pọlọ, kò sí nǹkan tá a
You are spending fraud money. You are spending fraud money.
Abuké ni ẹ́,
fẹ́ mú bẹ̀.
Fraud money
Because tó bá mọ̀,
Abuké Oshin ni ẹ́, Abuké Bọ́lí bí Abuké Oshin, abirùn, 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 ò ní sóríire, òfò ló máa ṣe, olórí burúkú, ìwọ tó rọ́pò ẹ lọ sẹ́wọ̀n, olórí burúkú apọkọjáyé, ọmọ àlè, olórí burúkú, òfò ló máa ṣe, òfò tó mi ẹ̀fọ́ ṣe ni wàá ṣe, kò ní dáa fún ẹ, Abuké ni ẹ́, Abuké ni ẹ́, that is why tó lọ́rẹ̀ẹ́, Abuké Oshin, Abuké abirùn, alárùn ọpọlọ, ẹni táyé ẹ ti
Mohbad, ó ní ṣoríire, ayé wa bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́ ọ̀rẹ́, ayé ẹ̀ ti bàjẹ́ ọ̀rẹ́ ọmọ ò lè comprehend olórí burúkú ọ̀dẹ̀ and you look on this God, nobody like you, nobody like you, olóṣì, ayé ọmọ ẹ ti bàjẹ́, olóṣì. Can your child comprehend? Can your child comprehend?
Bọ́lí bí ṣé wọ́n bẹ̀
bàjẹ́, olórí burúkú,
Autistic,
jẹ ni?
ṣéyàwó níwọ̀n yìí, olórí burúkú tó rán ọkọ lọ
autistic. Wait, idiot.
Olórí burúkú ọmọ.
sẹ́wọ̀n, abunú, adatọ́ lẹ́nu, ọrùn àlè, ọmọ burúkú, ìran òfò ló ti wá, kò ní dáa fún ẹ, òfò ló máa ṣe, ọkọ ẹ̀gàn àwòsúnkún ló ń wù ẹ, olórí burúkú apọkọjáyé, kò ní dáa fún ẹ, abirùn, Abuké Oshin, òun ẹ̀kọ́ fún ẹni kò dáa, orí gbàgùgbàgù
If you have an thing, oh, ayé ọmọ ẹ ti bàjẹ́ nìyẹn. Tó bá ti ní ọmọ autistic, ayé ọmọ ẹ ti bàjẹ́ nìyẹn. Ayé ọmọ ẹ ti bàjẹ́, olórí burúkú. Get out of TikTok. And take care of that child. Go and spend more time
Very ugly.
jágajàgà rédèrèdè rọ́dọ̀rọ̀dọ̀ játijàti jálajàla,
Idiot.
me.
kò ní dáa fún ẹ, òfò
Olóbò condemn.
gbogbo àwọn gbogbo ẹ wo,
ló máa ṣe, olórí burúkú apọkọjáyé, wéèrè, kò ní dáa fún ẹ, òfò ló máa ṣe, ìran Fáráò ni wàá
Olóbò condemn ọmọ ọmọ òfò. Ọmọ òṣì. Ọmọ àdánù.
Autistic,
parun, wàá parun,
Ọmọ
autistic.
bọ́dí bí wàá parun, ó máa parun,
àdánù.
Yeah.
ó máa ṣiṣẹ́, ó máa rámájò, ó máa rámáyé, kò ní dáa fún ẹ, ìran ò ní dáa, ò ní gbàyì, òfò ló máa ṣe, rádaràdá rédèrèdè rọ́dọ̀rọ̀dọ̀ jágajàga nìran ẹ, olórí burúkú Jezebel, Jezebel, apọkọjáyé, ìwọ
O ò ná school, o ò ní brain, o ò mọ ní autistic. You know? O ò mọ̀. Ọmọ òṣì. Ọmọkọ́mọ. Vampire.
funny thing
tó rọ́pò ẹ lọ
Vampire.
ni pé èmi ò kì í máa ń
sẹ́wọ̀n,
Vampire.
like
òfò ló máa
Vampire.
èmi ò kì í máa ń like
ṣe, ò ní
Jẹmújẹ.
wótòwótò yìí.
láyù, ò ní láyù, ò ní
Olè. Olè.
Mi ò kì í máa ń like wótòwótò yìí.
láyù, ò ní lálùyọ, olórí burúkú, olórí burúkú ni ẹ, òfò ló máa ṣe, rádaràdá rédèrèdè rọ́dọ̀rọ̀dọ̀ ló máa bá ẹ, ìgbésí ẹ máa korò, ó máa korò fún ẹ láàárọ̀ lọ́sàn-án lálẹ́, kò ní ragbá fún ẹ, olórí burúkú
Ìyẹn ìpìlẹ̀ máa ń ṣẹ́, ẹ kì í fúnra yín wòtòwòtò. Ìpìlẹ̀ kan máa ṣẹ́, ẹ má máa ṣe pé wòtòwòtò wọn gangan fúnra yín jàre.
Yappy, yappy, yappy.
olòṣì, ọ̀rọ̀ kọ ẹ lọ́sẹ̀wọ̀n, inú ẹ ti ń dùn, ó wá sórí burúkú lórí TikTok, kò ní dáa fún ẹ, òfò ló máa ṣe, òfò, òfò, ìwọ tó ń wò láwọ̀ sunkún tó ń wo rẹ láwò rẹ, olórí burúkú aláìníròònú ara Galatia, kò ní dáa fún ẹ, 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 ó máa kọ́ fún ẹ láàárọ̀ lọ́sàn-án
Yappy. Your child can never be autistic child. I'm autistic daughter and I'm proud. That's all that matters. That's all that matters. That is ó ní autistic child. Ọmọ ò ní Husband out of jail. Go get your deranged
Àmín,
lálẹ́.
husband out of jail.
àmín, àmín.
Ọkọ ẹ ti gbé ẹṣẹ́ pé ó ti
Drug
Bọ́lí
gégùn fún ẹ,
and fraud.
bí ó máa ya wèrè gbẹ̀yìn ni.
ọkọ ẹ ti gbé ẹṣẹ́ pé ó ti gégùn fún ẹ, torí
Bolly B, show your children.
Ó máa ya wèrè Bọ́lí bí.
ìran ìkorò ni, ó máa
Show us
Torí pé
korò
your children.
wọ́n
Let us see.
fún ẹ láàárọ̀ lọ́sàn-án
Show
distract, ó máa
lálẹ́, kò
us your children,
ya wèrè.
ní ragbá fún ẹ,
wèrè.
Olórí burúkú ọmọ.
kò ní dáa fún ẹ, kò ní dùn fún ẹ, kò ní láyọ̀ fún ẹ, olórí burúkú
Your husband went in for fraud and drug. Wèrè.
Àmín, àmín, àmín.
apọkọjáyé, wọ́n ní bí apọkọjáyé, orí rọdọrọdọ rédèrèdè jágajàga wọ́rọ̀wọ̀rọ̀ rọdọrọdọ rádaràdá rédèrèdè jágajàga wọ́rọ̀wọ̀rọ̀ rádaràdá rédèrèdè rẹ́gọ̀jọ̀gọ̀, orí gbágungbàgun, kò ṣeé wò, kò dùn, kò ta, kò oníkorò, ìkorò ló
Olè aṣẹ́wó. Àmín, àmín.
Amen.
wá, ayé ìkorò ló wá, ó máa jẹ korò
Amen.
Àmín lórúkọ Jésù.
láàárọ̀ lọ́sàn-án lálẹ́, ó máa jẹ korò, ó máa rìn korò, kò ní dáa fún ẹ, ó máa bẹ́ṣọ̀ fún ẹ, olórí burúkú, kí ni prayer ṣe fún ẹ?
Àmín, àmín. Ó máa rìn wọjà ni. Bọ́lí bí ó máa rìn wọjà ni.
Ìwọ tó ní ìyá, ò lóbi tó wù ẹ, kò ní dáa fún ẹ, ó máa korò fún ẹ, ò ní dáa fún ẹ, ó máa bẹ́ṣọ̀ fún ẹ, olórí burúkú olòṣì, ìwọ tó pé ní MFM platform, wọ́n wù ẹ láwọ̀
Idiot. Drug and fraud.
Àmín,
Your husband is in jail for that.
sunkún, òwú rẹ láwọ̀ rẹ rìn, kò ní dáa fún ẹ, kò
Deranged bastard.
àmín,
ní sọ́fẹ́ sọ, kò ní dùn fún ẹ, kò ní dùn fún ẹ, ọkọ ẹ̀gbọ́n ti pa ẹ́ tì bí aṣọ tó ti gbó, ayé ẹ ti bàjẹ́, ó ti bàjẹ́ fún ẹ, ó ti bàjẹ́ fún ẹ, ó ti bàjẹ́ fún ẹ, ó ti
Go. Illiterate. Diploma holder. Crackhead. Diploma holder. Olodo. Illiterate. Illiterate.
àmín, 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 àmín.
sọjọ́, ó ti bàjẹ́ fún ẹ, ó ti korò fún ẹ, ó ti korò fún ẹ, kò ní yẹ, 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 olórí burúkú, wọ́n ní bí abirùn, oníkùn jọgọjọgọ, oníkùn rọdọrọdọ, oníkùn rádaràda, orí bí àwọn
Autistic là ń jẹ. Autistic là ń jẹ lọ́wọ́lọ́wọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí. Autistic là ń jẹ. Olórí.
Shapeless idiot.
ẹ̀bà, orí bí àwọn ẹ̀bà, orí bí àwọn ẹ̀bà, orí bí àwọn ẹ̀bà, kò ní ṣe, kò ní
Very shapeless.
Ọmọ ẹ̀ ní sọ́ni kò ní láti ṣe.
ṣe. Ọkùnrin tó bá gorí ẹ̀, ó ti sọrí burúkú torí ó lógo, ó gbógo wálé ayé,
My baby.
Ìran Fáráò, ìran
Dùn wọ́n, ó dùn àwọn
Àdójòṣì,
Jésíbẹ̀, ó máa parun ni, ó máa parun ni,
wèrè.
olòṣì ọmọ,
Wọ́n ti fẹ́ ya wèrè sí mi lọ́rùn.
ó máa parun ni, ó máa parun ni. Kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ, kò ní dá
àmì, àmì,
Lẹ́ wá ké báyìí,
fún ẹ.
àmì.
Olórí burúkú olòṣì, orí jágajàga rédèrèdè, kò ní ragbá fún ẹ.
lẹ́ ké tó yìí, lẹ́ ké tó yìí. Ìfẹ́ mi ò gbàgbà, ìdẹ́pẹ́.
Bọ́líbì, ó ti ṣe tipẹ́, kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ, kò ní sọ fún ẹ, kò ní sọ fún ẹ, máa korò fún ẹ ní.
Èní ìlàṣemọ́ ẹ, Bọ́líbì, èní ìlàṣemọ́ ẹ.
Olórí burúkú, ìwọ tó ta tó dùn tó ṣe wò ó níran rere.
Àṣemọ́ ló máa ṣe lénìí. Àṣemọ́ òun ló máa ṣe.
Aṣẹ́wó kòrókódó, that is why tó ń sórí burúkú lórí TikTok.
Ìdẹ́pẹ́ yìí ò gbà.
Ọ̀rọ̀ kódò kò sọ́kùnrin tó lè fẹ́ toró lórí burúkú ni ẹ ò lógo wàá bá yé wọn jẹ́.
Ọmọ àlè ọmọ,
Bó ṣe bá yé ọkọ ẹ jẹ́ tó rán lọ sẹ́wọ̀n,
ọmọ òṣì,
Ìdẹ́pẹ́ gbàgàdà.
kò ní dá fún ẹ. Bọ́líbì, ò ní sóríire lórí ilẹ̀ alàyè, kò ní dá fún ẹ, ò ní sóríire, kò ní dá fún ẹ, ò ní sóríire, kò ní dá fún ẹ, ò ní sóríire.
ìkà, ìkà ọmọ, àmì, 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 àmì.
Olórí burúkú, ọ̀rọ̀kọ ẹ lọ sẹ́wọ̀n, inú ẹ tún dùn. Ayé ẹ ti bàjẹ́, ó ti bàjẹ́ fún ẹ,
Inú ẹ̀ dùn, imagine.
Ẹlẹ́jọ́ ẹlẹ́jọ́ oṣù.
ó ti bàjẹ́ fún ẹ, ó ti bàjẹ́ fún ẹ. Kó kórí burúkú lọ, kó
Ọmọkọ́mọ,
Àdúrà tẹ̀ ń gbà.
kó sì lọ. Olórí burúkú olòṣì, ṣé wàá lọ ní ìwọ lọ ní Papariano platform?
ọmọ, ọmọ rédèrèdè olórí burúkú,
Wọ́n wú ẹ láwọ̀ sunkún,
Tí ọmọ
olòṣì,
owó rẹ láwọ̀ rẹ́rìn, kò ní dá fún ẹ, ò ní sóríire,
tí ọmọ á
olóṣì ni ẹ́, olóṣì, olóṣì ni ẹ́, ọmọ rádaràda ni ẹ́, aṣẹ́wó, apọkọjáyé, olòṣì, kò ní dá fún ẹ, ayé ẹ máa bàjẹ́ ni, àní ayé ẹ máa bàjẹ́, Bọ́líbì, ìkà ní ẹ, ìkà, ìkà,
ò ní mú, ò ní mú, máa bọ́ lọ́wọ́ ẹ ní. Bó ṣe fojú ọkọ ẹ ráre, má fi ayé ẹ ráre. Ayé ẹ ti ráre, ayé ẹ ti ráre. Ìpọ́njú ni ẹ, ó máa jẹ̀pọ́njú, ó máa jẹ̀kọ̀rọ̀ nílé ayé ẹ. Ò ní sóríire, ò ní láyọ̀, ò ní ládùn. Olórí burúkú, ayé ẹ ti bàjẹ́, ó ti bàjẹ́ fún ẹ already. Tí ẹ ti bàjẹ́, ó ti rún wọ́múwọ́mú bíi típà.
àmì,
You stark illiterate.
Ayé ẹ ti bàjẹ́, ó ti rún wọ́múwọ́mú bíi típà.
Do you even know what autism is?
Ò ní sóríire, kò ní dá fún ẹ.
You're so dumb. You're so dumb.
Kó sì lọ, kórí burúkú
Kí ara ọmọ á
àmì,
lọ, kó sì lọ, kórí burúkú lọ.
kí ara ọmọ á lè kó yá.
Olórí burúkú,
And fake human
Jẹ́ kí ara ọmọ
wọ́n wú ẹ láwọ̀
bag. You don't school,
á kó yá.
sunkún, owó rẹ láwọ̀ rẹ́rìn.
you don't go.
Ò ní
Wọlé
What is autism?
sóríire, kò ní
máa gbọ́
Go get your problem
bẹ́ sọ fún ẹ.
máa gbọ́
immediately before you talk on this platform.
Olórí burúkú, ìwọ tó lógo, ọkùnrin tó bá lọ tó bá gorí ẹ, ó ti kan dọ̀wọ̀, ó ti kan wàhálà, ó ti kan
Idiot. Can you imagine sending all the, thank you. All she does is to
ọkọ̀
bìlísì, ó ti kan dààmú.
be sharing her dirty pussy around.
Kò ní sóríire, ò ní sóríire, ò ní sóríire, ò ní láyọ̀, ò ní ládùn.
Idiot. Idiot. Autism. Autism.
Ayé
Bọ́líbì,
Autism proud.
àkòrò, ó máa kọ́ fún ẹ láàárọ̀, á kọ́ fún ẹ lọ́sàn-án, á kọ́ fún ẹ lálẹ́.
Proud autism mother. Go fuck yourself.
ayé ẹ máa korò ní Bọ́líbì.
Tí ẹ máa bàjẹ́ ni.
Idiot.
Ìwọ ìṣẹ̀dá tó wà lọ́ndà Bọ́líbì,
Olórí burúkú olòṣì, orí jọgọjọgọ rédèrèdè
Yes, I'm proud to be autistic.
ayé ẹ máa korò,
I'm proud because I am autistic too.
rádaràda, ọmọ tí ò láyọ̀.
I'm
ayé ẹ máa korò,
Olórí burúkú, òun kan lọ
very proud.
torí pé
You dey craze,
sẹ́wọ̀n, inú ẹ ti ń dùn
òun bú ọmọ kékeré,
idiot.
níwọ̀n tó yẹ kó máa
torí pé
You stark
sunkún,
òun bú àgbàlagbà,
illiterate.
kò sẹ́ni tó lè fún ẹ.
When they talk, you dey
Gbẹ́nu
lórí kíni?
talk.
Ayé ẹ máa
sàn, kó sì lọ́ máa
Come on, shut
korò,
fọ́ká.
up, my friend, idiot.
Ayé ẹ ti bàjẹ́, ó ti bàjẹ́ fún ẹ, ó
Bọ́líbì, ayé ẹ máa korò,
Flush it down.
ti bàjẹ́ fún ẹ.
ó máa
Olórí burúkú,
Idiot.
korò láyé ẹ, ọmọkọ́mọ.
apọkọjáyé, apọkọlẹ́kúnjayé, olòṣì, ìran Jésíbẹ̀, ọmọ òṣì, ọmọ játijàti, ọmọ rọ́dọ̀rọ̀dọ̀, ọmọ rádaràda, ọmọ tí ò lè láyọ̀, olórí burúkú, ọmọ tó tara ẹ jáde kó máa kẹ́ ni, kò ní dáa fún ẹ, kò ní yẹ, mò ń padà bọ̀ wá bẹ.
Mute the bastard. Give it to her, I beg. Give it to her. If you open your mic, I mute you every second. You bastard. Idiot. Wait. Coming here to come and talk nonsense.
Bọ́líbì, ayé ẹ máa korò ni,
Look at this stark illiterate. When I even know wetin,
tó bá dákẹ́ òní sórí
ó máa rí korò láyé
when I know autism
tó bá
ẹ.
is.
dákẹ́
You are coming to abuse somebody autism.
Bọ́líbì, ó máa rí korò, ó máa rí korò láyé ẹ.
School because you are dense.
It shall not be well with you.
You should go to school first before you start talking.
Àrùn máa
dákẹ́ ayé
Idiot.
sá fún ẹ.
ọ̀rọ̀ bàjẹ́ ní oṣù yẹn.
School you will not go. You not go to come and talk nonsense.
Ayé ẹ máa bàjẹ́, Bọ́líbì. Kò ní dáa fún ìran ẹ. Ìran ẹ kìíní, ìran ẹ kejì, ìran ẹ kẹta, ìran ẹ kẹrin.
Wèrè.
Ó máa ṣègbé láyé ẹ ni. Ègbé, ó máa ṣòfò. You are an idiot. Ó bọ́ sókè ń bú ìyá, ń bú ọmọ. Lórí kíni?
Thank you. Don't mind the idiot. This hell human being.
Ayé ẹ máa bàjẹ́, Bọ́líbì.
Èmi ò mà sí, èmi ọ̀dọ̀ mi kọ́ mò ń play àwọn èèyàn ni. Aisha, ọ̀dọ̀ Paparano ni mò ń play. Ọ̀dọ̀ mi kọ́, mo kàn ń play ẹ̀ ni. Ṣé ti yé yín? Mò ń ṣèkọ́ ni mo ṣe kọ́ gbẹ́yìn tẹ ẹ. Good morning, mummy fún mi láyè káàárọ̀ tí wọ́n rẹ̀ máa ṣàbí fún mi. Ẹ káàárọ̀, mo wà ní kitchen ni mò ń ṣe kan tí mò ń ṣe, mò ń play wọn ni. Àwọn Paparano ni, kò ń ṣe ọ̀dọ̀ wa. Mo kàn ń play wọn ni, ẹ kàn máa enjoy ẹ lọ, mò ń bọ̀. Mi mọ̀ pọ́n tí ń jà gan.
Ọmọkọ́mọ, ọmọ yáwèrè.
Gbọ́dọ̀ dẹ̀ wọ́n make good submission tẹ́lẹ̀ ni o.
Ó ti ṣẹ̀, Bọ́líbì.
Ọlọ́run ló wà mọ́ ẹni tó wá dá mi tí wàá mẹ́ni tó bá nǹkan tó ṣẹlẹ̀.
Ogun ọ̀run ti ń bínú sí ẹ. Ó máa yá wèrè gbẹ̀yìn ni.
Torí wọ́n make sure kọ́ make submission lèmi ṣe play ẹ̀, mo ṣe lọ ṣe nǹkan tí mo ṣe.
My sisters,
Your own is too much.
my sisters, please,
Thank you.
So mi ò mọ̀ pọ́n tiẹ̀ ti ń jà.
at this point,
But you finish that. Don't mind the idiots.
Mi ò mọ̀ pọ́n ti sọ́ di woro sí
Lady Ann,
Mentioning autism.
woro.
Why don't you go to school
Lady Ann,
Mo kàn play ẹ̀, mo lọ ṣe nǹkan, mo wà
first?
Lady Ann,
ní yàrá lọ́hùn.
Firefox, continue.
Lady Ann, àdúrà mi ti gbà. See, sometimes, tó wọ́n ní pé tí a bá ní pé ká bínú, nígbà míì èèyàn lè bínú ti iná bọ tí ṣe mọ̀, you should understand where I'm going to.
Mi ò mọ̀ pọ́n ti sọ́ di woro sí woro.
Mo ò fẹ́ sọ tán torí ó máa tún dàbí nǹkan ọ̀nà bí pé èèyàn tó ń dá sí, á dàbí pé èèyàn dirú sí dá. Ẹ jọ, whatever it is that is going on, let's just look at people that let us know that we are all human beings, and the fact that some people are not stable mentally does not make us to be at their, like we should put ourselves at their level.
Wọ́n make good submission lèmi ṣe lọ play wọn. Mi dẹ̀ wọ́n kàn ti sọ́ di woro sí woro. Ẹ má TikTok nìyẹn fún yín. Ó gbọ́dọ̀ má sọ di woro sí woro.
We have been enjoying this conversation since morning, and we were actually going somewhere.
Ṣé ẹ gbọ́ mi?
Yes, no distraction.
It was a very good conversation until when some things just happened. But I believe it's just part of life.
Because good conversation yẹn lèmi náà like, mo ṣe play mo ṣe mo jókòó.
It's like we are going to work or wherever we want to go, and there's traffic. So we have to just wait sometimes, and sometimes we get there earlier. So please, Joe, let us not be bitter about some people that are already like they. I don't want to use any negative words. Please let us just focus on what we have been discussing
Nǹkan tó dẹ̀ sọ yẹn dẹ̀ wá
Sorry,
before.
òkè o.
Firefox, I came to address Anne.
Go ahead.
Anne, anytime people touch on your child's issues, I think you should just ignore them because by talking and shouting, you're giving them more ammunition to attack you. When people know your weak points,
Okay, sorry to interject you, right? For me, as far as I'm concerned, yeah, autism is not something I need to be like, oh, it's a problem.
but when people know your weak points, they use it against you.
No, no, hold on, hold on, I'm coming, hold on, I'm coming. I want to tell you why. Yeah, but you know what? But I'm up to it. You know why? Because to be honest, while this conversation was going on, I wasn't on the platform actually, apart from coming to show what we're talking about. That wanker came from nowhere and she kept cussing. She cursed Pra's mother.
Because the nǹkan tó dẹ̀ make it, this good
She said the mother was cancer of the whether is it bowel
Yeah, but you
submission they are making before,
or something. Right.
already know her and you know how she behaves, so you ignore her.
So I muted her. So I muted her. I had nothing to do with her.
When you ignore such people, they keep quiet.
So for her to come for my daughter, for her to mention my daughter, me to go and I mention my daughter being autistic, I will address her because I am also autistic as well. And it's nothing to be ashamed of. It's not an issue. It's nothing to be ashamed of. Everybody is on the autism spectrum. So when somebody like that comes to say shite, I put her in her place by giving her a blast. I tell her she needs to go to school. Because if she knows what autism is, she would not even open her mouth to talk.
But you should understand that people of her likes are ignorant.
Illiterate, illiterate.
People that are ignorant should be ignored. Happier they are. I would ignore such people. Call me whatever you want to call me. I know who I am. I would ignore you.
and it is true, sometimes you just need to ignore some people.
When you don't engage them, they lose their power.
But they will keep coming for you, coming for you.
That's what I'm here to say. The more you continue to shout and work yourself up, they are, the happier they are.
You have to ignore them.
Do you understand? Everybody, yes, is on the autistic spectrum. We probably even all have ADHD. Do you understand? But such people are not there to be ignored because they're ignorant.
Yeah, I'm here right now. Olórí burúkú ọmọ autism. Uh-oh.
They are ignorant. So Bolly B is a very ignorant person. You should ignore her.
Bọ́lí bí tó bá ń pèèyàn ní pé ẹni yẹn wà autistic, òun try àti sọ pé ẹni yẹn wà brilliant jù ẹ lọ, because every autistic person, depending on how it is, ẹni yẹn they have hidden, it's not even hidden, they have it, they have some embedded potentials better than
Completely ignorant. That's it.
Mark Zuckerberg is autistic and is very intelligent.
people that. Yes, now go and check everyone, every
Coming to mention autism. Mentioning autism
Autistic people have
event.
as if it's a disease.
intelligence.
Are you mad?
So bóyá ń sọ bíbá yẹn pé
So don't even
How thick are you?
ẹnìkan
engage her.
How dense can you be?
autism, òun fi òun
Ignore Bolly B.
How dense can you be?
jẹ́ ká
You're talking,
She's very ignorant.
máa feel like
Somebody that comes to talk about
selling dirty bags and selling
pé o
money has zero
your flat pussy for nothing.
really sound.
intelligence.
And yes, we are just playing here, we are just catching cruise and all, but you doing that shows us the kind of your intellectual, your IQ.
Coming to talk.
Your IQ is very low.
Zero. Our IQ is zero. Complete zero.
No, our IQ is never zero, maybe 23 tops or 30.
No, kò tiẹ̀ ní kankan, wọ́n ti ó ti fi dóko.
I won't give that a pass mark either.
She has none. Ó ti fi dóko, okó ló fi dó.
Do you guys, I think you guys should just move on to other topics and do not give her relevance because the more you talk about her, the happier she is and she keeps coming up.
Ìpodò, ìpodò ló fi dóko. Look at that. Please, let's move. Please don't give her relevance. Let's continue, please.
So just say something else.
Thank you.
Even when she comes up, just ignore her and continue with your conversation.
Don't give her relevance.
She's totally irrelevant and ignorant because it's only unintelligent people that come to brag about wealth. Oh, what do you have? I have money. I have money. Such people don't even have the money. When people come and talk about and brag about things, just know they don't have it. They don't have it.
Well, Alake 70. One thing about Bolly B too is that she likes to catch cruise. Oh. Na cruise person.
Yes, I know that. And that's why I kept bringing her back up on top woto woto before finally dropping her.
Just that she is overdoing it, she is overstepping, but all the same, now cruise she dey catch.
I
Now very
I know, I understand that.
can catch cruise, but she catch cruise near my child, I will blast her.
More reason when
She can never be on this platform when I'm here.
yeah, she overstepped it there. She overstepped it there.
Never. Never.
Not with children.
Gbogbo Tóyìn bá ìyá tí ìyá mi tó bá lọ sọ̀rọ̀ sí ìyá
Not with children.
Never.
mi jù, ó lè kú lójijì o.
Not with mothers or children.
Má ṣe bó ṣe wọ̀n ẹ́ wèrè.
Go to that your
and
No, not with children.
deranged platform and go and catch cruise there.
and the more you blast her
That's where you are good at. Go there.
Not with children.
and respond to her, the more she comes up against you.
That's where you belong. Go there. Idiot.
When you ignore her, she loses her power. That's what I'm telling you.
Yeah, we mute her.
You don't need, you really don't need coming up because the more you talk, you work yourself up and you get more angry because you keep saying things against you.
That's all now. We just mute her. We don't let her come up. Simple. That's okay. That's okay. Just as you say,
Just ignore her when she comes up with all those rubbish. Just ignore her. You know who you are. You know who your child is. You know how you take care of your child. So her talk or her insult does not invalidate you.
it's not coming to mention autism as if autism is somebody who is on a wheelchair. I thought they said the Temi's husband's on a wheelchair. You mad? Well, it's not fracas day.
But for all you know, Molly B may also have autism.
Let me just keep quiet.
Do you understand? Because she's displaying, traits of it in a negative way. So please, just ignore her.
Well, she was actually of the opinion that kí ló ń sọ, kí ló ẹ̀ láti jọ ẹ̀yà náà. And you know, me and her, we are atanuju ni ọmọ burúkú ni èmi náà lè sọ pé máa ṣú ẹ̀. So that was how we started, like, normal cruise. But I think going towards Anne, I don't know if you guys have your own issues before, but going towards children, that is how we started.
You know, it's because you know because I mute him.
Though. That no, hold on, hold on. I'm sorry. Oh.
I wasn't the pain. I muted her.
Yeah, because that was how we started with the young boy Liam.
That was why.
That was how everyone started cursing that boy. Ọmọ tí ò mọ̀ nǹkan kan. The boy is innocent now. Even if na the mama do anything, even if the boy is innocent, we should just take our children out of our fight.
Children out of it. Out of it.
It is not. It is insane for anyone to bring those.
Out of it.
It's not you to remember.
To start bringing children in. Into what?
Remember when you are and it will make me talk about something. If you like to record, record this because I want to talk about this today. You see, most of our attitude in Africa turned we adults today to empaths. And there is a very distinct difference between empaths, envy, people that envy, and then people that are jealous. There is distinctive difference between them. But the attitude of parents in Africa, especially Nigeria, case study of Nigeria, let me not say especially, case study of Nigeria, the attitude of we passing our aggressions, passing our reality of failure to our children is not the best thing to do. It's not a way to make our society better. It's not a way to make our country better. You will see that we are now seeing leaders that are nonchalant. You see youths that are nonchalant. You see children that have turned to themselves to Gen Z. They don't have emotions anymore. It is because of our attitude, and it didn't start from our own generation. I was talking about empaths, people that envy, and jealous people. I will start from being jealous. Some people will say their jealousy is bad. Jealousy is not bad. Yoruba people will say one thing. Ẹṣin wájú ni tẹ̀yìn wò sáré. Ẹṣin ẹ̀yìn yẹn, the horse at the back that is looking at the one at the front and making that person at the front its own motivation. Is not jealous. Is not is jealousy. It is jealousy, but it is not bad. But when the jealousy turn to now, if you say jealousy, jealousy is I like this thing that the person have. I like it. I wish it is mine. That's not a bad thing. Now, when it goes to envy, is when it gets bad. Because envy will say, yes, this thing this person have, I like it. I want it to be mine. But they will go further by saying, if it is not mine, it must be this. It shouldn't be this person's either. That is bad. That is bad. That is envy. Now, I said it that our attitude turned most of us to empaths today. Most people are empaths, while very large number of people, large proportion of people are envy. They are what is, if you want to qualify people as people that are envy, what do you call them? I don't know. Please, if you can teach me in the comment section. But at the same time, those they are the opposite of people that have empaths. Envy is the opposite of empath. Now, who are empaths? How were they formed? They were formed by all these our Igbaju, Igbarun, turning aggression to them, Trying to, your husband is doing something bad to you, you turn it to the child. And how do they form this attitude? Although it is a gift, I will talk about that soon. But it is a gift that is forged from unattraction, unlove, hatred, you know, all these bad things that we do to them. At the same time, growing up, you put yourself as a case study now. What I'm saying now, related to you. Growing up, these children will now, they are expecting that if they do this, ah, mommy might slap them. So when they do that mistake, they are expecting that mommy might slap them. They have already, and you know how the brain thinks, you know how the brain works. The brain will now already will provide a solution out of that problem. It is either they sink into their self, they feel like ṣebí kò jẹgba lọ, or they feel like doing something to cover up their truth. Which of it is good? Which of the two attitude is good? We turn them not to talk, not to say the truth no more. Because they know that they say the truth, you beat them. They lie, you beat them. We have now turned that to growing up. People have turned to empaths. Many people have turned to envious people. Now, people that have turned to empaths, they feel what other people feel even before you say it. They feel your pains. They feel they know what you're going through. They call you at the exact time you needed somebody to talk to you. It's not good gift though. It's a gift though. But do you want to cut me? I'm about to finish, please.
Alake Oloshi, level 23, people that have money.
God punish, God wan punish you ni Bọ́lí bí ṣe Bọ́lí bí oh
Ẹlẹ́jọ́ òfò, ẹlẹ́jọ́ òṣì, ẹlẹ́jọ́ olórí.
I've dropped the browser.
Bọ́lí bí
Don't mind her. She was commenting the comment section thinking with her fake account.
Let her continue.
I think I've dropped
Bọ́lí bí kí ló ń ṣe ẹ́ náà?
Well, level 23, level 40.
Kí ló ń ṣe ẹ́ náà? Farabalẹ̀, farabalẹ̀, Bọ́lí bí, Bọ́lí bí, nǹkan tí mò ń sọ ń bí
You're just wasting your money
Ignore the
báyìí.
You're so
because you want to be
idiot.
desperate. You
relevant.
Abeg
Let her
people say respect.
please.
They said don't come
continue. I'm not bothered.
She's pain.
here today. Fuck off.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Pain.
Tag.
Now Bọ́lí bí ṣó tó bá yẹ pé o ẹ yẹ kí n sub
Shapeless and moeba.
She's pain.
fún ẹ kí n sáré ju sub yẹn lẹ̀ fún ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ignore her, please.
Well, Bọ́lí bí ọ̀hún jẹ́ kí n ọ̀hún kò ní dùn mọ́. But normal, tó bá yẹ pé o gbọ́n, èèyàn máa ń farabalẹ̀ under learning ni. Èèyàn máa ń farabalẹ̀ under ẹ̀kọ́ ni. Wàá rí pé ò ní o gbé ìwà gidi jáde pẹ̀lú nǹkan tó ṣe yẹn. Mo feel pé ẹ kó wá sókè, kó wá farabalẹ̀, kó gbọ́ kó tó sub. Nínú ọ̀rọ̀ tí mo sọ yẹn náà ló ti wá sókè tó sub. O gbọ́n nìyẹn náà, kò sọ́pọlọ ń bẹ̀ náà. Ẹ àwọn ìwà tó yẹ kéèyàn máa bá ń di kéèyàn máa bá ní èèyàn nídìí ẹran kò mọ́pọlọ wá, kò yí ẹ.
Illiterate now. Stark illiterate. Someone not go school.
Abeg, mo no dey encourage nonsense.
Go gold and Prada, fake Prada bag.
A ti kúrò lórí yẹn náà, a ti kúrò lórí yẹn náà.
See you see how she fat like a moeba.
Ah.
Elephantiasis, you dey talk, idiot. Really.
Before that hippopotamus came in, please, we were talking about people that you know, some people today that you always think of them like good people. Ah, this person is good, but they don't make good, they don't have good things. They are the most wretched people. You know them. You know them as a person. Those are the empaths too. Because they live their own life. They have already been pained in the past. The people have let them down. They have been conditioned to love, but they swallowed all that thing. They make all those negativity in it. They turned it to positive, which is the good thing. They are now radiating that thing back to the public. But you know what the energy brings most? It brings back the hate people, hate envious people, people that are full of hatred. It brings them around because those people need love. Hence, they have hate in them. People that need love are the people that hate the most.
Ok o, mo ti ṣe tán o.
If you have enough love in you, you don't need to hate no one.
Ẹ pàdé mi lórí TikTok later. Ẹ ti gbọ́, ẹ ṣé gan Facebook, ẹ ṣé.
So they needed love.